Ìgbéyàwó ọlọ́lá. Bíbélì wí bá ní Hébérù orí 13 ẹsẹ̀ 5. Ìgbéyàwó ọlọ́lá. Ika kété ike jẹ́ aláìlérí. Ṣùgbọ́n panṣágà àti àgbèrè Ọlọ́run á dá wọn lẹ́jọ́. Kèrèdí kan Ọlọ́run gbé ìgbéyàwó kalẹ̀. Tó bá wo Genesis orí 2 ẹsẹ̀ 18, Bíbélì wí, ẹ dá kọ́mọkùnrin kẹ́ dá a gbé. Wọ́n á ṣe olùrànlọ́wọ́ kan dàbí tẹ̀rẹ̀, wọ́n á ṣe kó. Òun lọ́lọ́run mú gbégbéyàwó kó gbé kalẹ̀. Òun lọ́lọ́run mú ṣètò wí, ọkùnrin o, kó bá ti tójú bọ́, kó dàgbà tójú bọ́, á fàbá àtèyé rẹ̀, á fi hàn sílẹ̀, á jákun mọ́ nìkan bí obìnrin ká jẹ́ pé àjọ dàpọ̀ nínú ìgbéyàwó. Èyí ni ọkùnrin àtọbìnrin láàdàpọ̀. Èṣe yìí kan gbé kalẹ̀ lónìí wa. Kò jẹ́ pé ọkùnrin àtọkùnrin ọyọ́ ìyá ṣùgbéyàwó. Kálùfáà èrè sun ọ́ pọ̀. Èsùn kojú àrílùgbà ike yìí o. Lónìí náà bá ayé ọmọbìnrin àtọbìnrin kan sun ọ́ pọ̀. Ọkàn rọ́ ni kò ṣùgbéyàwó, ọ̀nìyàn àtẹranko àtajá kan sun ọ́ pọ̀. Orí mi á gbàbọ̀dè, orí mi á burú. Kọ́lọ́run gbé àgbékalẹ̀ tẹ̀rẹ̀ ké gbé sílẹ̀. Kó wọlé tẹ̀rẹ̀ kọ́ ẹ̀dẹ̀ yà yà kó mórí anúgbó. Kéré òdì kọ́lọ́run gbé ìgbéyàwó kalẹ̀ àkọ́kọ́ fún òpamọ́. Kọ́nìyàn rọ́ ni bójútó. Kọ́nìyàn rọ́ ni bèè lọ́rẹ̀ wí ibi só imú. Kọ́nìyàn rọ́ ni wí hàn wí, ewu láka ebè o. Ń bá a ṣe, ń bá a mọ̀ ṣe. Òde àkọ́kọ́ lèyí ni. Òdì múrì ni pé Ọlọ́run gbégbéyàwó kalẹ̀ torí ìgbádùn. Ìgbádùn ọ̀ra ni. Títí débi inú yàrá láàárín ẹni méjì nìkan ṣoṣo Ọlọ́run gbé kalẹ̀ bá. Kété wọn ni Ọlọ́run ti ṣe létò létò. Lónìí bá ẹ̀ẹ́rá burúkú hàn, nǹkan gbé ṣe ní pé omi kan jí mu ọ̀yùn. Kàkà kọ́ yẹ kí mú ṣègbéyàwó, àwọn àṣìgbéyàwó. Àwọn àkàmọ́mọge hàn, àwọn àmú amọ́lẹ̀ aká, àwọn àlò hàn, ẹ̀ mọ̀ wí ayé ọ̀rọ̀ àwọn gan ló bà ẹ́ jẹ́. Ọlòmúrìn ọbìnrin ni, àwọn ti ṣetán ìgbéyàwó o, àwọn fẹ́ jayé orí wọn, àwọn fẹ́ lọ sókè ebé, àwọn fẹ́ lọ sókè ọ̀hún. Ọkùnrin oríṣiríṣi ní gbé ká gbogbo ká kó náà yà yọ̀, kẹ̀yà gbé ọlọ́run, kẹ̀yà ṣe oríṣiríṣi. Bíbélì wí ìgbéyàwó ọlọ́lá, Ọlọ́run dá ìgbéyàwó sílẹ̀ torí ìgbádùn. Yàtọ̀ sẹ́yìn nìsíkọ́ torí ìbísí. Ọlọ́run dá Ádámù àti Éfà. Ikán bísí, kán rẹ̀ á sí, ká gbáyìn lórí ilẹ̀. Ọlọ́run dá ìgbéyàwó sílẹ̀ torí kán yóò ká kí ìwọ náà kó yóò bí ni, iṣẹ́ lọ nìkan bí ọ, ìwọ náà gbọ́dọ̀ bí nìkan. Kọ́kàn tí méje pé dandan náà ọ̀rọ̀ ìgbéyàwó Ọlọ́run mú pámú ni, ṣùgbọ́n Ọlọ́run dá sílẹ̀ fún ìbísí. Yàtọ̀ séyìí ni Ọlọ́run dá ìgbéyàwó sílẹ̀ torí ò bá kẹ́gbẹ́ pọ̀. Kọ́nìyàn mọ́ dáa rìn, kọ́nìyàn mọ́ dáa pèrò. Èsì kọ́nìyàn tí yóò pé tó o. Á pàpà rọ́gbọ́n kọ́ lẹ́gbẹ̀ẹ́ ọmọ olòmúrìn. Torí náà wọkọ̀ ìwẹ̀ wíwọ kàwé, wíwọ ọmọ kété kò í ṣe, wé nílò mọ̀ràn ní kọ́ ni, wò nílò mọ̀ràn o. Ọlọ́run kò wí ẹ̀ dáa, kọ́nìyàn dáa gbé ni. Ọmọ kò wí o, ọmọ kì í ṣe o. Ẹ bá lábo o. Ọlọ́run dá ìgbéyàwó sílẹ̀ torí ò bá kẹ́gbẹ́ pọ̀. Ọlọ́run dẹ̀ dá ìgbéyàwó sílẹ̀ torí ìgbéniró, torí ìwà mímọ́. Kọ́ bá wo ìrere, Bíbélì wí bà lébẹ̀ o. Ikọ́ ẹ̀ máa bá a sí àgbèrè àti panṣágà, ikọ́ olúkúlùkù, ikẹ́ ìyá fẹ́ ìyàwó. Ikọ́ olúkúlùkù obìnrin kẹ́ lọ́kọ tẹ̀rẹ̀, kẹ́ máa sí dàrúdàpọ̀, kẹ́ máa ságbèrè, kẹ́ máa sí panṣágà. Ìgbéyàwó dà torí pé kó bá jẹ́ pé abójútó ìgbéyàwó ra, ìṣe kàwùjọ ra ti rí lónìí wa. Ẹ̀ bá dáa ju kó tẹ̀ yà lọ. Ìgbéyàwó òun ní gbé àwùjọ, òun ní gbé iró. Kúlera bá ti rí, bẹ́ẹ̀ náà láwùjọ ra létí a rí, kété ó kárí lónìí wa. Olòmúrin yóò ṣerun bí irun wèrè, ké gbé sérí aká, ké ráyé àṣà lọ́tún. Olòmúrin ọmọ múrin wá rí, á gbé ṣòkòtò rẹ̀, á gbé sí bẹ̀bẹ̀rẹ̀ òdì bá léyà lọ. Ajáyọ̀fẹ́ rẹ̀ wé alẹ́ wí wèrè lọ ni. Torí pé ulé kọ́ nìní ti jáde. Òun ní ṣe ibi kulé nì Lí ti mú wà ní, ibẹ̀ lí ti mú jáde. Ẹ̀ sábà àti èyé kọ́ pa ẹ́ pọ̀, kẹ́ gbà á nímọ̀ràn, kàn ín tọ́, kẹ́ wí ọmọ nì wí, òṣè kan yẹ kọ́ tí a ṣe lè yí o, òrìn kan yẹ kọ́ a rìn lè yí o. Nínú ìgbéyàwó, ibẹ̀ ni ètò àwùjọra, ibẹ̀ ní sodo sí. Yàtọ̀ sí yìí ni, inú ìgbéyàwó òun gan níbi ìkẹ́kọ̀ọ́, ibi ìdàgbàsókè kí ọmọdé. Kúgbéyàwó kọ́ bá yapa, a rí lọ́pọ̀ ọgbà, ó máa ń kó ipa burúkú lórí ayé ọmọ. Wàá rí i pé ẹ̀ sábà ká bọ́mọ nì wí, àbí èyí kọ́ ya jòkó sọ̀dọ̀ àbá rẹ̀, èsè yé ká tọ́ kété kọ́ yẹ kàn mọ̀, kọ́ tó wẹ̀ tún, kó sì wẹ̀ sí, kí ẹni méjèèjì kájọ pàápọ̀, kájọ tọ́jú ọmọ nì. Àárín ni a yọ sílẹ̀. Nítorí náà, ìgbéyàwó dára. Mọ́ dánilẹ́kun láti ṣùgbéyàwó. Mọ́ dára rẹ lẹ́kun láti ṣùgbéyàwó. Ọlọ́mọdé á yóò ṣùgbéyàwó o. Àwọn ọrọ̀ ajé kẹ́ lọ lónìí máa á gbaniláyè láti ṣùgbéyàwó. Báàlì ti rí látò bẹ̀rẹ̀ o. Ṣùgbọ́n kó bá ti mọ bí kò í mú, kó mọ bí kò í lọ, bóyá lùgbà kó bá ṣùgbéyàwó gan, lágbá yamuyamu ìbùkún Ọlọ́run kárẹ̀ á sórí ayé rẹ̀. Mo gbà ọ́ nímọ̀ràn, ṣègbéyàwó. Ṣègbéyàwó. Kó bá mọ̀ mọ́ ni kò á ibi kò á yà sí, ké sọ́lọ́run, Ọlọ́run á gbà ọ́ nímọ̀ràn, Ọlọ́run á ràn ọ́ lọ́. Ṣùgbéyàwó ni kò lè dúró sínú rẹ̀, kò mórí tí mọ̀ kẹ́gbẹ́. Ìrà ká kóra wọn jọ sórí tẹlifíṣàn torí pé èyí lítẹ̀ rẹ̀, ó ti kọkọ rẹ̀ sílẹ̀, èyí lítẹ̀ rẹ̀, ó ti kọ ìyá rẹ̀ sílẹ̀. Ààrẹ á sọ̀rọ̀ kó lòdì sí àgbékalẹ̀ Ọlọ́run ni. Wí ìgbéyàwó dá, wí oríṣiríṣi òde inú ìgbéyàwó. Wọ́n lọ amọ́ra dá, wàá dúró sínú ìgbéyàwó ni, wàá lófẹ́ sọ́ọ̀nì kejì rẹ̀, wàá dé amúgbéyàwó ni, wọ́n gan láàmú ṣiṣẹ́. Olòmíràn á ṣùgbéyàwó, á retí pé jẹ́ pé ọkọ rẹ̀ lè aṣiṣẹ́ ìgbéyàwó ni á mú dúró. Olòmíràn á ṣùgbéyàwó, á retí pé kété rẹ̀ wí ọ̀yà òun lè à rọ́ àgbájọ ìyín méjèèjì. Òun lá ran ìgbéyàwó ni lọ. Ìgbéyàwó lọ́lá o, já kété rẹ jẹ́ aláìlérí. Kó bá ti lọ́yà tẹ̀rẹ, ọlọ́kọ tẹ̀rẹ, èṣù kò ní ṣe pẹ̀lú àgbèrè. Kó bá dẹ̀ ti dúró lórí rẹ̀, lórí ìwà mímọ́ ni, kó pa á mọ́, Ọlọ́run á bùkún ìgbéyàwó rẹ. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán, èṣù ń dàbí kọ́nìyàn ṣòfin Ọlọ́run. Ire o.